Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Gbígbìyànjú láti jẹ́ kí ó yé yín wípé tí ọkàn yín bá wà pẹ̀lú Ọlọ́run lóòótọ́, tí ẹ nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú gbogbo ọkàn yín, tí ẹ sì fẹ́ sìn ín, tí ẹ sì máa jẹ́ kí ó jẹ́ ìgboyà yín, ó máa yà yín lẹ́nu gidi gan nǹkan tí Ọlọ́run lè lò yín láti ṣe. Ìgboyà mi, ìdíyelé mi àti iyì mi kò sí nínú ohunkóhun tí mo lè ṣe, tàbí bí mo ṣe rí, tàbí ilé tí mò ń gbé inú rẹ̀, tàbí ohun tí àwọn ẹ̀bùn mi jẹ́. Torí ẹ̀, a ò ní láti wo àwọn ẹlòmíràn kí a sì sọ pé, ó wù mí pé mo lè kọrin bẹ́ẹ̀ yẹn o. Ó wù mí pé mo lè wàásù bẹ́ẹ̀ yẹn. Ó wù mí láti jẹ́ ìkan nínú àwọn agbábọ́ọ̀lù yẹn. Ó wù mí láti jẹ́ òṣèré sinimá. Ẹ dẹ́kun fífẹ́ nǹkan tí ẹ ò ní lè ní láéláé kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan pẹ̀lú nǹkan tí ẹ ní. Àmín. A máa ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti máa fẹ́ àwọn nǹkan tí Ọlọ́run ò fi fún wa, dípò kí a máa fi ara wa hàn bí olódodo àti ẹni tí ó ṣiṣẹ́ taratara pẹ̀lú nǹkan tí a ní. Ṣé mọ̀, mo kọ́ ẹ̀kọ́ Bíbélì ní ilé fún ọdún 5 sí àwọn èèyàn 25. Ọdún 5, kì í ṣe ọjọ́ 5 tàbí ọ̀sẹ̀ 5, ọdún 5 ni. Wọn ò sì sanwó fún mi fún ṣíṣe. Mo sì fi iṣẹ́ aláàárọ̀ dálẹ̀ mi sílẹ̀ láti ṣe. Torí náà ó ná mi ní nǹkan kan láti ṣe. Ọdún 5. Lẹ́yìn náà mo ṣiṣẹ́ fún ẹlòmíràn fún ọdún 5, wọn ò sì kì í sábà hùwà sí mi bí mo ṣe rò pé ó yẹ kí wọ́n hùwà sí mi. Wọn ò sì san owó tí mo tiẹ̀ lérò pé ó tọ́ sí mi gan fún mi. Ọdún 5 mìíràn. Báyìí mo sì ti ní tèmi, a sì máa ń sábà fẹ́ tiwa. Báyìí mo ti ní iṣẹ́ ìránṣẹ́ tèmi fún 30 ọdún. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan tí ẹ máa rí gbà nígbà tí ẹ bá ní nǹkan tiyín? Ojúṣe púpọ̀ sí, iṣẹ́ takuntakun púpọ̀ sí. Ẹ̀yin ará, orí yín sì ni gbogbo rẹ̀ dúró lé. Nígbà tí mo ṣiṣẹ́ fún ẹlòmíràn, mi ò nílò láti gba Ọlọ́run gbọ́ fún owó oṣù mi, àwọn ló ń san. Torí náà ẹ má fẹ́ nǹkan tí ẹ ò ní. Tàbí tí ẹ bá fẹ́ nǹkan kan tí ẹ ò ní, ẹ sọ fún Ọlọ́run pé mo rò pé mo fẹ́ nǹkan yìí, ṣùgbọ́n tí kò bá dáa fún mi nígbà náà má fi fún mi. Dájúdájú mi ò fẹ́ kí ó tó di pé mo ṣe tán. Mo máa wòye wípé Ọlọ́run máa fẹ́ràn láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ ṣé Ọlọ́run fún ẹni tí mo jẹ́. Kì í kàn ṣe nǹkan tí mo ní, ṣùgbọ́n ẹ ṣé Ọlọ́run fún ẹni tí mo jẹ́. Ẹ ṣeun fún ẹni tí mo jẹ́. Mo dúpẹ́ gidi pé mo jẹ́ ẹni tí mo jẹ́. Mo sì fẹ́ jẹ́ èmi tó dáa jùlọ tí mo lè jẹ́, dípò ayédèrú irú ẹni tí ẹlòmíràn jẹ́. Ó tiẹ̀ máa dáa sí i lálẹ́ yìí. Torí náà Pọ́ọ̀lù, ẹni tí ó kàn jẹ́, àní Pọ́ọ̀lù kàn jẹ́ àkójọpọ̀ tó dáa ni. Ìyẹn nípa àṣà ìbílẹ̀ ti ìran rẹ̀ gan ní ayé ìgbà yẹn. Àní ó kàwé gidi gan ni. Kò kàn wulẹ̀ jẹ́ Farisí nìkan, ó sọ wípé òun ni Farisí àwọn Farisí. Mo rò pé ìyẹn túmọ̀ sí pé ó jẹ́ ọ̀gá àwọn Farisí. Torí náà ó sọ wípé bí ó tilẹ̀ jẹ́ pé mo ti gbára lé nǹkan ti ara nígbà kan rí, bí ẹnikẹ́ni bá rò pé òun ní ìdí láti fi gbára lé nǹkan ti ara, mo ní i ju ẹnikẹ́ni lọ. Lọ́rọ̀ kan, Pọ́ọ̀lù sọ wípé kí á fi ojú ara wò ó, mo dáa ju gbogbo yín lọ. Lẹ́yìn náà ó ka àkọsílẹ̀ rẹ̀, ní ọjọ́ kẹjọ ni wọ́n kọ mí nílà, ọmọ Ísírẹ́lì ni mí láti inú ẹ̀yà Bẹ́ńjámínì. Hébérù paraku ni mí nípa ti òfin Mósè. Farisí ni mí, àwọn Farisí sì máa ń pa gbogbo òfin mọ́. Ní ti ìtara nínú ẹ̀sìn, mo ṣe inúnibíni sí ìjọ Kristi ní ti òdodo nípa iṣẹ́ òfin. Mo fẹ́ràn ìyẹn. Ní ti òdodo nípa iṣẹ́ òfin, ìdájọ́ tó yẹ kó wà, ìdúróṣinṣin àti dídúró dáadáa pẹ̀lú Ọlọ́run. N kò kùnà níbí kan, kò sí àṣìṣe kankan nínú mi. Báyìí irúfẹ́ òdodo méjì ló wà tí a lè ní. Ẹlẹ́kìnní ni pé a lè ní irú òdodo tó ń wá nípa pípa àwọn òfin àti ìlànà mọ́. A lè gbìyànjú tàbí làkàkà láti lérò tó dáa nípa ara wa tàbí láti lérò tó wà pa nípa ara wa torí pé à ń ṣe ohun gbogbo dáadáa, gbogbo èèyàn sì fẹ́ràn wa, wọ́n sì ń pàtẹ́wọ́ fún wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé a lè ju gbogbo ìyẹn dànù. A sì lè ṣe pàṣípààrọ̀ rẹ̀ fún òdodo Ọlọ́run, eléyìí tí a lè rí nínú mímọ̀ Kristi nìkan. Ẹ ò sì lè rí òdodo Ọlọ́run gbà láì fi àwọn eléyìí tó kù sílẹ̀. Báyìí ìyẹn ò túmọ̀ sí pé ẹ ò lè kàwé, ṣùgbọ́n ẹ ò lè rò wípé ẹ dáa ju ẹlòmíràn lọ nítorí pé ẹ ka ìwé o.
Ìyẹn ò túmọ̀ sí pé ẹ ò lè wọ àwọn aṣọ tó dáa, ṣùgbọ́n ó túmọ̀ sí pé ẹ ò dáa ju ẹlòmíràn lọ nítorí pé ẹ wọ àwọn aṣọ tó dáa. Àbà, ìdíyelé wa àti iyì wa kò sí nínú àwọn nǹkan wọ̀nyẹn. Nítorí náà àwọn èèyàn tí wọn ò ní agbára láti ní wọn kò gbọ́dọ̀ rí ara wọn bí ẹni pé àwọn kéré tí wọ́n bá wà láyìíká ẹni tó bá ní wọn. Mi ò ní gbogbo ẹ̀kọ́ àti oyè déédéé ní ìrísí àti ní ojú táwọn ayé fi ń wò tí ó yẹ kéèyàn ní láti máa ṣe nǹkan tí mò ń ṣe. Ká sọ tòótọ́, mi ò ní, àní mo kàn ní ẹ̀kọ́ ti iléèwé girama lásán ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan sì rèé, báyìí ẹ gbọ́ mi. Báyìí mo ní ọ̀pọ̀lọpọ̀ oyè láti àwọn àgbà iléèwé gíga, ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn oyè tí a fi ń yẹni sí ni. Nítorí iṣẹ́ tí mo ti ṣe lórí àwọn ìwé mi. Nítorí náà, wọ́n lè mú àwọn yẹn kí wọ́n sọ pé àórí mi ò ó mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, torí náà máa fún ẹ ní oyè kan. Mo fẹ́ràn irú èyí tí mo gbà jù, mo gbà wọ́n, mi ò sì ní láti lọ sílé ìwé fún un. Inú mi dùn pẹ̀lú ìyẹn, ẹ̀yin ńkọ́? Báyìí, ṣé mọ̀, mo mọ àwọn ènìyàn tí wọ́n ṣiṣẹ́ fún àwọn oyè wọn, ṣé mọ̀, wọn ò ní pé ìyẹn lé kò sì sí wàhálà, mo ní òye ìyẹn, ìyẹn yé mi. Mi ò lọ béèrè fún wọn, wọ́n fi wọ́n fún mi, àti pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn mìíràn wà nínú àwọn tí wọ́n bá mi ṣiṣẹ́ tí wọ́n máa ń sọ wípé ṣé mọ̀, kò yẹ kẹ́ ẹ sọ fún gbogbo èèyàn wípé ẹ̀kọ́ girama nìkan lẹ ní, wọn ò ní bọ̀wọ̀ fún yín o. Mo ń gbìyànjú láti jẹ́ kí ó yé yín wípé nǹkan tí ó máa kà yín yẹ fún Ọlọ́run láti lò yín kọ́ nìyẹn. Mo ń ṣe nǹkan tí mò ń ṣe fún ìdí ẹyọ kan ṣoṣo ni ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìyìn rere. Ṣé ẹ sì mọ̀, nígbà tí Ọlọ́run bá fi àmì òróró yàn yín, tó túmọ̀ sí pé láti fi ẹ̀mí mímọ́ pa gbogbo ara yín. Ṣé ẹ ò fẹ́ràn rẹ̀? Nígbà tí a bá fi ẹ̀mí mímọ́ pa gbogbo ara yín, Bíbélì sọ wípé a ti yí yín padà sí ẹlòmíràn. Èyí! Àwọn èèyàn dàbí ìwọ, mi ò lè gbàgbọ́ o. Nǹkan tó sì jẹ́ kó lárinrin nìyẹn. Torí náà Paul sọ pé ẹ wò, mo ní gbogbo àwọn nǹkan tó tọ̀nà, ṣùgbọ́n ibẹ̀ kọ́ ni iyì àti ìdíyelé mi wà, kò sí nínú ìyẹn. Torí náà ẹ gba ẹ̀kọ́, mo rò pé ó dáa gan tí ẹ bá lọ sílé ìwé tó dáa tí ẹ sì kọ́ àwọn nǹkan tó dáa. Ẹ ní àwọn nǹkan tó dáa, ẹ ní àwọn ọ̀rẹ́ tó dáa. Ṣùgbọ́n ẹ má rò pé ìyẹn máa jẹ́ kí ẹ dáa ju ẹlòmíràn lọ. Tí ẹ ò bá sì ní àwọn nǹkan wọ̀nyẹn, ẹ má rò wípé ìyẹn máa jẹ́ kí ẹ kéré ju ẹlòmíràn lọ. Mo ń gbìyànjú láti jẹ́ kí ẹ mọ̀ wípé tí ọkàn yín bá wà pẹ̀lú Ọlọ́run lóòótọ́, tí ẹ nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú gbogbo ọkàn yín, tí ẹ sì fẹ́ sìn ín, tí ẹ sì máa jẹ́ kí ó jẹ́ ìgboyà yín, ó máa yà yín lẹ́nu gidi irú nǹkan tí Ọlọ́run lè lò yín láti ṣe. Ábà, ṣé ara yín ti balẹ̀ díẹ̀ sí i? Ṣé ẹ máa lè ṣeré pẹ̀lú àwọn tí wọ́n ti ní ọkọ tàbí aya pẹ̀lú wípé ẹ dá wà kò gbọ́dọ̀ ṣe yín bí? Ibí yìí ò yẹ mí rárá o, ibí yìí ò bá mi mu. Ẹ tọ́ sí ibikíbi. Ẹ tọ́ sí ibi gbogbo. Ẹ lè jẹ́ tálákà kẹ́ sì wà pẹ̀lú àwọn ọlọ́rọ̀, ẹ lè jẹ́ ọlọ́rọ̀ kẹ́ sì wà pẹ̀lú àwọn tálákà. Nítorí pé ọ̀kan ni wá nínú Kristi. A sì ní láti dẹ́kun jíjẹ́ kí àwọn nǹkan tí a lè ṣe àti nǹkan tí a ní àti ibi tí wọ́n ti bí wa àti àwọ̀ ara wa àti gbogbo àwọn nǹkan wọ̀nyẹn yà wá sọ́tọ̀ kí wọ́n sì pín wa níyà. Mo sì fẹ́ràn nǹkan tí àpòsẹ́lì Paul sọ, ó dára gan-an ni. Ó sọ pé wò ó, mo ka gbogbo nǹkan wọ̀nyí sí àdánù àti pàǹtí lásánlàsàn. Ìtumọ̀ ẹ̀ kan sì sọ wípé òṣì. Inú mi sì dùn láti fi gbogbo rẹ̀ sílẹ̀, láti rìn kúrò nínú gbogbo rẹ̀, láti lè mọ Kristi, kí wọ́n bá lè wá mi kí wọ́n sì mọ̀ mí ní inú rẹ̀. Láì ní òdodo kankan tí mo rí gbà fún ara mi. Ṣé ẹ sì máa ń ṣe nǹkan púpọ̀ dáadáa? Mo rò pé ní ìkóríta yìí nínú ayé mi mo máa ń ṣe nǹkan dáadáa ju àìdá lọ. Ṣùgbọ́n mi ò kí ń ṣe olódodo nítorí nǹkan tí mo ṣe. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà pẹ̀lú. Torí náà lóòótọ́ ní ìparí ojoojúmọ́ a kàn lè sọ wípé ẹ ṣé o mọ̀ Ọlọ́run. Mi ò ní láti máa ṣe òǹkà kankan lónìí, mi ò mọ nǹkan tí mo ṣe dáadáa, mi ò sì mọ nǹkan tí mi ò ṣe dáadáa. Nítorí pé kò wulẹ̀ túmọ̀ sí nǹkan kan gan-an. Gbogbo nǹkan tí mo mọ̀ ní wípé mo wà nínú rẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ tí ẹ bá dẹ́kun ṣíṣe òǹkà?
Mo gbàdúrà fún wákàtí kan. Mo sì ka orí ìwé Bíbélì mẹ́ta. Àhẹ́, mo ti ṣe é lójoojúmọ́ fún ọ̀sẹ̀ 3 gbáko. Báyìí, báyìí ẹ lọ jẹ oúnjẹ ọ̀sán pẹ̀lú ọ̀rẹ́ yín tí kò fi bẹ́ẹ̀ ṣe dáadáa. Báwo ni ayé àdúrà rẹ o? Àbá ẹ máa lè béèrè yẹn lọ́wọ́ èèyàn títí yín bá dáa ni. Ṣé ẹ wà pẹ̀lú mi? Báwo ni ayé àdúrà rẹ? Ṣé o mọ̀ lóòótọ́ mò ń làkàkà gan ni mò ń sọ pé màá dìde láàárọ̀ màá sì sùn lọ àti pé ṣé o mọ̀ mò ń gba àdúrà bóyá fún bí ìṣẹ́jú 10 sí 15 lójoojúmọ́ ẹ̀ sì dàbí orí mi ò. Ẹ wò ó nìyẹn, ti ní ìṣẹ́gun kékeré díẹ̀ tí wọ́n ń fún yàn ní ẹ̀kọ́ mímọ́. Gbogbo nǹkan tí yẹn sì máa ń ṣe ni jíjẹ́ kí ẹlòmíràn kéré. Wọ́n ń lọ bíi. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, àkókò gan wà láti sọ ẹ̀rí yín àti àkókò láti pa ẹnu yín mọ́. Àmín. Ẹnìkan ṣé ẹ mọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní wá sórí mi ní ọ̀sẹ̀ tó kọjá, mo sì gbàdúrà, mo sì rí ìyanu. Ṣé ẹ mọ̀ nǹkan bóyá kì í ṣe àkókò tó yẹ láti sọ ìyẹn fún wọn nìyẹn. Àní ẹ lè sọ pé ṣé ẹ mọ̀ Ọlọ́run ni olùwòsàn wa, mo sì máa gbàdúrà fún ẹ láti ní ìwòsàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní àánú díẹ̀. Àmín. Ẹ jẹ́ ká ní àánú díẹ̀ fún àwọn èèyàn. Ẹ má ṣe láéláé bẹ̀rù láti sọ̀rọ̀ nípa nǹkan tí ẹ ò jẹ́ pẹ̀lú sísọ̀rọ̀ nípa nǹkan tí ẹ jẹ́ gan-an. Nítorí pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nǹkan fún yín, tí a bá wà nínú Kristi, ju nǹkan tí a jẹ́ lọ wà nínú rẹ̀. Tí a bá sì wà nínú Kristi ju nǹkan tí a ò jẹ́ lọ, a ò ṣì sí nínú rẹ̀ náà. Ó sì ní láti ṣe àlàkún fún un. Nǹkan tí mò ń ṣe dáadáa, ó fún mi ní agbára láti ṣe é. Nǹkan tí mi ò sì lè ṣe, ó gbọ́dọ̀ fún mi ní okun, kí ó sì fún mi ní ipá kí n lè rí ṣe láyé lọ́nàkọnà náà. Torí ẹ máa ní láti gbà mí láàyè, ṣùgbọ́n mi ò pinnu láti bínú sí ara mi nítorí pé mi ò ṣe gbogbo nǹkan lọ́nà tó tọ̀nà, mi ò sì kí ń ṣe gbogbo nǹkan dáadáa. Àmín. Ẹ lè ṣàkíyèsí pé wọn ò pè mí láti wá kọrin pẹ̀lú àwọn akọrin láàárọ̀ yìí. Àti pé kí á lè rí pé mo wà nínú Jésù. Àti pé n kò ní òdodo ti ara mi nípa iṣẹ́ òfin, bí kò ṣe eléyìí tí ó ń fúnni nìkan. Torí náà ẹ lè ní òdodo nípa iṣẹ́ ti ẹran ara tàbí kí ẹ ní òdodo nípa ìgbàgbọ́. Kí n sì sọ tòótọ́, ó ṣeéṣe kí eléyìí jẹ́ ìkan nínú àwọn òtítọ́ tó le jùlọ nínú ọ̀rọ̀ Ọlọ́run láti gbámú àti láti dìmú. Kódà tí ẹ bá tiẹ̀ ní òmìnira ní ọ̀nà yìí, ọ̀tá sì máa tún padà wá. Ó sì máa gbìyànjú láti dá yín lẹ́bi nítorí pé òun ni olùfisùn ọmọ ènìyàn. Nǹkan tí ó jẹ́ nìyẹn, ó máa ń ṣe ìfisùn ní gbogbo ìgbà. Sí èmi ó dàbí ẹni pé a mọ bí a ṣe ń gbà lọ́wọ́ èṣù ju bí a ṣe ń gbà lọ́wọ́ Ọlọ́run lọ. Ó máa dá wa lẹ́bi, a sì máa dàbí. Ọlọ́run sọ wípé mo ti dáríjì ẹ́, ó ti dá pẹ̀lú mi. Mi ò mọ̀. Ṣé ó dá yín lójú? A sì máa ń wojú mọ́ nǹkan tí à ń ṣe àti nǹkan tí àwọn ẹlòmíràn ń ṣe. Ṣé ẹ mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá pàdé ẹnìkan tí ẹ mọ̀. Mi ò mọ̀ bóyá ẹ ti kọ́ láti máa sọ wípé báwo ni, ṣùgbọ́n lóòrèkóòrè nǹkan tí a máa ń sọ ni pé kí ni nǹkan tí ò ń ṣe. Ṣé ẹ sì mọ̀ mo kàn máa sọ òtítọ́ kí n sì sọ fún yín wípé kódà síbẹ̀síbẹ̀ nítorí pé mi ò mọ̀ ju iṣẹ́ lọ, mo sì rí ìdíyelé àti iyì mi gbà nínú nǹkan tí mò ń ṣe nítorí pé mi ò rí ìyẹn gbà lọ́wọ́ àwọn òbí mi. Ó sì bani lọ́kàn jẹ́ pé tí ẹ ò bá rí ìyẹn gbà ní kékeré yín, á jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà bóyá ẹ kàn máa di ẹni tó máa ń kùnà pátápátá ni, tàbí ẹ máa ṣiṣẹ́ kárakára débi pé ẹ máa fẹ́ pa ara yín torí pé ẹ ń gbìyànjú láti ní irú ìdíyelé tàbí iyì kan. Mélòó yín ni kò mọ̀ ju iṣẹ́ lọ? Ó dáa, mi ò tiẹ̀ ní béèrè nípa ẹ̀yin tó kù. Mélòó nínú ẹ̀yin tó kù lẹ ya ọ̀lẹ? Alábùkún ni mi ò kọ́ ẹ̀kọ́ nípa ìkóra ẹni níjàánu lónìí torí náà yẹn dáa. Nítorí náà, kódà lónìí, mo ṣàkíyèsí eléyìí nínú mi. Tí ẹnìkan bá sọ fún mi Ó dáa, kí ló máa ṣe látàárọ̀ dalẹ́ lọ́la? Mo máa wà pa dáadáa. Tí mo bá sọ wípé àmọ́ ṣẹ́ lórí ìwé kan látàárọ̀ dalẹ́, ju tí mo bá sọ pé kò sí nǹkan kan, mo kàn máa gbádùn ara mi ni o. Nítorí pé kò sí nǹkan kan àti eré ò kì í wú ẹnikẹ́ni lórí. Nítòótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìdájọ́ díẹ̀ fẹ́ẹ̀ lè wà. Mo rántí obìnrin kan nígbà kan, obìnrin Kìrìsìtẹ́nì ọ̀rẹ́ mi kan ló jẹ́. Ó gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run nípa ìgbà tó kàn nínú ayé rẹ̀, mo sì sọ pé ẹ, kí ni o rò pé Ọlọ́run sọ fún ẹ? Ó sọ pé, ó sọ fún mi pé kí n kàn gbádùn ara mi. Àní níṣe ni mo rò wípé ó ti ń wọ wèrè lọ díẹ̀díẹ̀ ni. Kó o kàn gbádùn ara rẹ, ẹ kí nìyẹn? Nítorí wípé èmi ń fiṣẹ́ pa ara mi. Nítorí náà báyìí mi ò lérò wípé ẹnikẹ́ni kàn lè gbádùn ara wọn. Ṣé ẹ mọ̀, Déèfù máa ń gbádùn ara rẹ̀ nígbà gbogbo, mo sì la ọ̀pọ̀lọpọ̀ ọdún kọjá tí inú rẹ̀ fi ń bí mi. Mi ò sì rò wípé ó wà nínú ẹ̀mí rárá nítorí pé èmi ń fiṣẹ́ pa ara mi, òun sì ń gbádùn ara rẹ̀. Ṣùgbọ́n Bíbélì sọ wípé èṣù wá láti jí, láti pa àti láti parun. Jésù sì sọ wípé èmi wá kí ẹ bá lè ní ìyè, kí ẹ sì gbádùn ayé yín, kí ẹ sì ní ìyè lẹ́kùnrẹ́rẹ́ títí tí yóò fi kún àkúnwọ́ sílẹ̀. Ìyẹn ò sì túmọ̀ sí wípé a ò ní ṣiṣẹ́, ṣùgbọ́n gbogbo nǹkan gbọ́dọ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì. Tí kò bá sí ìwọ̀ntúnwọ̀nsì, a jẹ́ pé à ń ṣílẹ̀kùn fún ọ̀tá nìyẹn. Mo sì ń bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ní ìgbà kan tí ó jẹ́ agbẹjọ́rò. Mo sì ṣe àkíyèsí pé ó ń ṣe nǹkan nǹkan náà. Ní gbogbo ìgbà tí mo bá ní, ó máa sọ pé mo máa gbọ́ludé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n èmi náà tún ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan náà pẹ̀lú. Ó dàbí pé a máa ń sábà fẹ́ sọ wípé à ń ṣiṣẹ́. Ṣé nǹkan tí mò ń sọ yé ẹnikẹ́ni nínú yín? Bóyá díẹ̀ nínú yín dàbí pé mi ò ní ìṣòro rárá o. Mi ò bìkítà tí mo bá iṣẹ́ tàbí mi ò ṣiṣẹ́. Ìwàásù mìíràn wà fún yín, ẹ padà wá ní ọjọ́ mìíràn. Ṣùgbọ́n eléyìí kan wà fún àwọn tó wà nínú iṣẹ́ ti ẹran ara. Ṣé sì mọ̀ pé tí ẹ bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, mi ò bìkítà nípa nǹkan tí ẹ ń ṣe. Kò lè tó láíláí, àwọn kan mìíràn ṣáà máa wà ní tí ẹ máa rò wípé ẹ ní láti ṣe. Ẹ káàánú ẹni tó rò wípé àwọn ò lè gbádùn ara àwọn àfi ìgbà táwọn bá parí gbogbo iṣẹ́ àwọn. Ṣé ẹ mọ̀ díẹ̀ nítorí pé gbogbo iṣẹ́ yín kò lè láíláí dópin. Mi ò bìkítà nípa ẹni tí ẹ jẹ́. Gbogbo nǹkan tí a sì ń gbìyànjú láti ṣe lóòótọ́ ni pé bóyá láti wú ara wa lórí. Nítorí gbogbo ènìyàn ló ti dẹ́ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run, gbogbo wọn ni Ọlọ́run ti ṣe lóore, ó dá wọn láre lọ́fẹ̀ẹ́ nípa ìràpadà tí Kristi Jésù ṣe. Mélòó nínú yín ló gbàgbọ́ pé ẹ ti dẹ́ṣẹ̀? Ó dáa, nígbà náà tí ẹ bá lè gba apá kìíní ẹsẹ̀ Bíbélì yẹn gbọ́, kí ló dé tí ẹ ò ṣe tẹ̀síwájú láti gba apá kejì náà gbọ́? Wípé gbogbo wa ni Ọlọ́run ti ṣe lóore tó sì dá láre lọ́fẹ̀ẹ́ nípa ìràpadà tí Kristi Jésù ṣe. Kí ni ìdálẹ́bi yìí ń kọ́? Kí ni ẹ̀rí ọkàn yìí ń kọ́? Bí ó ṣe máa ń ṣe mí ní gbogbo ìgbà. Ó jẹ́ ìjàkadì díẹ̀ o. Nítorí pé a ò lè pinwọ́ bí ó ṣe ń ṣe wá ní gbogbo ìgbà. Ṣùgbọ́n a ní láti kọ́ láti dẹ́kun jíjẹ́ kí ìmọ̀lára jẹ́ Ọlọ́run wa, kí a sì dẹ́kun títẹríba fún wọn. Ẹ lè dáríjì ẹnìkan, síbẹ̀síbẹ̀ tí ẹ bá rí wọn, ó máa ṣe yín bí ẹni pé ẹ ò fẹ́ wà láyìíká wọn. Ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé ẹ ò lè rìn lọ bá wọn kí ẹ sì bá wọn sọ̀rọ̀. A lè ṣe nǹkan tí kò ṣe wá bí ẹni wípé a fẹ́ ṣe pẹ̀lú ẹ̀rín ní ẹnu wa. Ẹ pẹ̀lẹ́ o. Àmín. Ẹ ò wá fún yẹn àbí? Ó dáa. Ṣé ẹ mọ̀ nínú ìwé Joshua orí 5 ọ̀rọ̀ kan wà tí wọ́n lò níbẹ̀ tó jẹ́ pé a lè má fi bẹ́ẹ̀ mọ̀ tí wọ́n pè ní ẹ̀gàn. Àti pé àwọn ọmọ Ísírẹ́lì ń dúró láti wọlé lọ láti borí Jẹ́ríkò. Ìyẹn máa jẹ́ ìlú àkọ́kọ́ tí wọ́n máa borí tí wọ́n sì máa gbà. Lẹ́yìn tí wọ́n la odò Jọ́dánì kọjá. Wọ́n sì tẹ̀dó sí ìta ògiri ìlú. Ọlọ́run sọ fún Joshua pé kí ó sọ fún àwọn èèyàn pé kí wọ́n gbáradì nítorí pé ní ọ̀la mo máa yí ẹ̀gàn Íjíbítì dànù kúrò lórí wọn. Ọ̀rọ̀ ẹ̀gàn sì túmọ̀ sí ìtìjú, ìdálẹ́bi àti ẹ̀rí ọkàn. Torí náà, fún àpẹẹrẹ tá a lè dánwò. Ṣé mọ̀, mo gbàgbọ́ nínú Jésù. Mo di àtúnbí, mo mọ̀ pé Kristi ni olùgbàlà mi. Ṣùgbọ́n mo sì ní ẹ̀gàn lórí ayé mi láti ọ̀pọ̀lọpọ̀ ọdún mi ní Íjíbítì nínú ayé. Mo Sì ní ẹ̀gàn lórí ayé mi nítorí nǹkan tí a ṣe sí mi gẹ́gẹ́ bí ọmọdé. Bàbá mi fi ipá bá mi lò pọ̀. Èṣù fi sí mi lọ́kàn pé nǹkan kan gbọ́dọ̀ wà tí kò dáa pẹ̀lú mi fún wọn láti fẹ́ ṣe ìyẹn sí mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi mìíràn, nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wọn kọ́ nìyẹn. Mi ò fi bẹ́ẹ̀ ní ọ̀rẹ́ kankan, ṣùgbọ́n àwọn èèyàn tí mo mọ̀, ìyẹn ò ṣẹlẹ̀ sí wọn, torí náà nǹkan kan ò dáa pẹ̀lú mi. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé sì máa ń ṣe nìyẹn tí wọn ò bá tọ́jú wọn dáadáa. Wọ́n á rò pé nǹkan kan ò dáa pẹ̀lú mi, nǹkan kan ò dáa pẹ̀lú mi ni o. Mélòó nínú yín ni wọn ò tọ́jú dáadáa gẹ́gẹ́ bí ọmọdé tí ó sì pàpà ṣe yín bí ẹni wípé nǹkan kan ò dáa pẹ̀lú yín? Tàbí mélòó nínú yín ni ẹlòmíràn ti ṣe yín báṣubàṣu tí wọ́n kọ̀ yín sílẹ̀ tàbí fi yín sílẹ̀ tí ẹ sì jáde kúrò nínú rẹ̀ pẹ̀lú èrò wípé ẹ̀bi mi ni? Ṣẹ́rí, nǹkan tí èṣù fẹ́ kí a ṣe gangan nìyẹn. Nǹkan kan ò dáa pẹ̀lú mi, nǹkan kan ò dáa pẹ̀lú mi, nǹkan kan ò dáa pẹ̀lú mi. Mo ní àwo orin kan tí ó dún ní orí mi fún ọ̀pọ̀lọpọ̀ ayé mi. Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú mi? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú mi? Mo sì rò pé ó yanilẹ́nu gan ni wípé nǹkan àkọ́kọ́ tí Jésù fẹ́ fún wa ni nǹkan tí ó tọ̀nà. Kì í ṣe nǹkan tí kò dáa pẹ̀lú yín. A sọ yín di dáadáa pẹ̀lú mi nípasẹ̀ ẹ̀jẹ̀ Kristi. Èyí ni pé nígbà tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ. Ìgbé ayé irú ẹni bẹ́ẹ̀ sì di titun. Ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ di ẹ̀ṣẹ̀ kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ẹ̀gàn náà ní láti di yíyí kúrò. Mo sì gbàgbọ́ pé Ọlọ́run máa ń ṣe ìyẹn nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bí mo ṣe ń wàásù sí yín lónìí. Mo gbàgbọ́ lóòótọ́ wípé fún díẹ̀ nínú yín, ẹ̀kọ́ tòní kì í ṣe nítorí pé mò ń wàásù rẹ̀, ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Mo gbàgbọ́ pé fún díẹ̀ nínú yín, eléyìí máa jẹ́ ipò ìyípadà gidi gan ni nínú ayé yín. Nítorí pé ìtìjú tó wà lára ẹ̀gàn, ìtìjú, ìdálẹ́bi ẹ̀rí ọkàn, ìtìjú túmọ̀ sí láti jẹ́ fún tàbí láti wà fún ìkùnà. Torí náà nígbà tí ẹ bá ní àwòrán ti ìtìjú, ábà ẹ faramọ́ mi o. Nígbà tí ẹ bá ń tijú ẹni tí ẹ jẹ́ ní ìsàlẹ̀ ọkàn yín, kì í kàn tí ẹ ṣe nípa nǹkan tí ẹ ṣe nìkan, ṣùgbọ́n ẹni tí ẹ jẹ́. Ẹ ò lè yege nínú ohunkóhun ní ayé. Ẹ ní irú ègún tí ìkùnà yẹn lórí yín. Inú yín ò sì lè dùn lóòótọ́ láéláé. Torí ẹ̀ ni ó ṣe dá mi lójú pátápátá wípé nǹkan kan ò tọ̀nà nínú ayé. Àfìgbà tí a bá mọ̀ wípé a ti sọ wá di dáadáa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Mo sì lè má ṣe gbogbo nǹkan dáadáa, ṣùgbọ́n mo wà ní ìdúróṣinṣin pẹ̀lú Ọlọ́run tí ó máa fà mí jáde kúrò nínú àwọn òórùn tí mo wá látinú rẹ̀. Ó máa fi ẹsẹ̀ yín sórí àpáta. Ó sì máa fi yín sí ibi tó dáa nínú ayé. Ìtìjú náà ní láti di yíyí dànù. Ọlọ́run sì máa ṣe ìyẹn fún yín nínú ìjọsìn, nínú ìyìn. Bí ẹ ṣe ń lo àkókò pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, bí ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ náà, ẹ ó sì máa dára sí i, dára sí i, dára sí i, dára sí i. Lójijì ní ọjọ́ kan ẹ máa rí wípé, "Ee, mi ò mà bínú sí ara mi mọ́. Mi ò kì í dá ara mi lẹ́bi mọ́." Ṣé ẹ mọ̀ díẹ̀? Òun rèé. Nítorí pé Bíbélì sọ wípé ní ìgbà tí ó kú, àwa náà kú. Torí náà ọmọbìnrin kékeré yẹn tí bàbá rẹ̀ fi ipá bá lò pọ̀ fún gbogbo àwọn ọdún yẹn, fún ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọdún yẹn, mo lè fà á sókè tí mo bá fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ náà ni wípé ó ti kú. A sì ti sin sínú Kristi. Ẹ̀dá tuntun kan sì jí dìde dípò rẹ̀. Ó yá. Kí ló tí ẹ ò ṣe dẹ́kun sísọ̀rọ̀ nípa nǹkan tó ti darúgbó? Àkókò ti tó láti gbàgbé nípa nǹkan tí ẹnìkan ṣe sí yín tàbí nǹkan tí ẹnìkan ò ṣe fún yín. Àkókò ti tó láti gbàgbé nípa àwọn ẹ̀gàn ti àtijọ́, kẹ́ ẹ sì gba nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ gbọ́. Eléyìí ni ọjọ́ tí Olúwa ti dá. Èmi yóò láyọ̀, inú mi sì máa dùn nínú rẹ̀. Ẹ̀dá tuntun ni mo jẹ́ nínú Kristi. Mo ní ayé láti gbé, mo sì máa gbé pẹ̀lú ìgboyà. Màá gbé pẹ̀lú ìgboyà gidi. Nítorí pé mo ti di dáadáa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Àmín. Nígbà tí ẹ bá gbàgbọ́ nínú Kristi, a kà yín láti wà nínú rẹ̀. Ìyẹn sì túmọ̀ sí wípé ẹ ò ní láti kọjú sí gbogbo nǹkan tí ó lè má dáa pẹ̀lú yín nítorí pé a ti sọ yín di dáadáa pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Kọ́ríńtì kejì orí 5 sọ wípé nígbà tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, ìgbé ayé irú ẹni bẹ́ẹ̀ sì di titun. Ṣé màá máa sábà fẹ́ fún yín ní ọ̀rọ̀ Ọlọ́run? Mi ò tiẹ̀ mọ̀ bí mo ṣe lè sọ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ṣe pàtàkì tó fún yín. Ṣùgbọ́n ó ṣe pàtàkì wípé kí ẹ gbà á sí inú ara yín, pé kí ẹ jẹ́ kí ó yí ọkàn yín padà.
Kí ẹ sì lo àkókò bóyá eléyìí tí ẹ fi ń wa ọkọ̀ tàbí ṣiṣẹ́ nínú ilé tàbí tí ẹ fi ń ṣe nǹkan mìíràn láti fi tẹ́tí gbọ́ ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ẹ tún lo àkókò láti fi ní ìwé, ẹ gbé Bíbélì yín, ẹ jókòó kí ẹ dẹ̀ kàn tẹ́tí gbọ́ kí ẹ lè gbà wọ inú yín dáadáa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.